Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fi àsìkò yìí, mo fi bẹ̀ Ọlọ́run Ọba lórí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọlọ́run Ọba lọ́jọ́ èlé, bá wa pẹ̀tù sí Nàìjíríà, jẹ́ kí Nàìjíríà lójú, jẹ́ kó ráyè, jẹ́ kí inú gbogbo wa dùn. Wọ́n bá pẹ̀tù sáwọn ìjọba wa lọ́kàn, wọ́n bá pẹ̀tù sí wọn lọ́kàn dáadáa, iṣẹ́ dáadáa, iṣẹ́ dáadáa kó fún wọn ṣe, ìwà dáadáa kó fún wọn wù, kí ló wa má bàjẹ́. Wọlá Kùránì kẹrin, wọlá Kàábà ṣe. Wọ́n á bẹ̀rẹ̀ lórí àwọn olólùfẹ́ wa, àwọn tí wọ́n ní wa, àwọn tó ń ná fún wa, tó fún wa ní wọ́n ní wá sí Ọlọ́run tí wọ́n máa fún wọn o. Má jẹ́ kó táwọn náà o. Àwọn tí wọ́n tó ná fún wa, ọlọ́mọ jẹ́ òpè. Àwọn fans wa, olólùfẹ́ wa, tí wọ́n jẹ́ olólùfẹ́ wa, tí wọ́n nífẹ̀ẹ́ wa, ìfẹ́ wa tọ́lọ́ fi sí wọn lọ́kàn, lọ́mọ bàjẹ́ o. Ọlọ́run bá nífẹ̀ẹ́ àwọn náà. Wọlá Kàábà ṣe, wọlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Gbogbo ẹni tó wù wá dáadáa, tó wù wá, tó fojú dáadáa wù wá, tó fẹ́ ká gbérí, Ọlọ́run má ṣàjẹ́ gbérí o. Gbogbo ẹni tó wù gbogbo ọ̀nà láti fi já wálẹ̀, láti fi kàn lábùkù, láti bà á lórúkọ jẹ́, Ọlọ́run lọ́jọ́ èní, ìwọ ni àfàwọlé Ọlọ́run Ọba lọ́wọ́ o. Wọn lá gbogbo ẹni tó ń gbàdúrà yìí pé òkè òkè ló fẹ́ ká máa lọ, Ọlọ́run Ọba lọ́jọ́ èní má ṣàbàbà gbé wọn sókè. Gbogbo ẹni tó bá ronú pé iṣẹ́ tọ́lọ́run ṣe fún wa lòun fẹ́ bàjẹ́, lòun fẹ́ fẹnu bàjẹ́, lòun fẹ́ fìwà bàjẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kàn alábùkù, àfàwọ́lé Ọlọ́run Ọba lọ́wọ́. Wọ́n lápá nìyàn tèmi Sùláìmánà làwọn dá sí gbogbo èèyàn. Ọlọ́run Ọba, wọlá Kùránì kẹ́ni, wọlá Kàábà ṣeré, àníyàn mi tó da náà òun kò fi dá mi lẹ́jọ́. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ká ṣubú, tó fẹ́ ká ṣubú, àfàlẹ́ Ọlọ́run lọ́wọ́ o. Iṣẹ́ owó ọ̀wọ́ lèmi Ọlọ́run Ọba mi ìfẹ́ ojú ò gbọ́dọ̀ tì mí, ojú ò dẹ̀ ní tẹ̀yìn olólùfẹ́ mi náà. Gbogbo tó bá mi ṣàmì lẹ́ni, ojú ò ní tì mí. Gbogbo tó bá mi ṣàmì, wọlá Kàábà ṣẹ́rí, ojú ò ní tì gbogbo yín olólùfẹ́ mi o. Wọlá aláhàólà wọlá kúwàtà ilá abilà àríyàzí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.